It's time for the parade. Eléyìí ni yíyan bí ọmọ ológun èyí tí a fi kó àwọn ọmọ jáde kúrò nínú iléèwé ọlọ́pàá alákọ̀ọ́kọ́bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí a fi ara balẹ̀, ẹ jẹ́ kí a wò wọ́n. Gbogbo wa la mọ̀ wípé pàréèdì yìí
Naomi, look here.
kò síbi tẹ́ ẹ ti lè rí, kò síbi tẹ́ ti ń ṣerú ẹ̀ bí ò ṣe lè rí ọlọ́pàá. Báwọn kan bá ń gbìyànjú, wọ́n ń gbìyànjú ni kò lè jọ.
Present. National salute present. Show, show down. Commissioner salute present. Show, show down.
PCS children, you are known to be disciplined. You are what? You are known to be disciplined. And therefore, I want you to show that you are indeed disciplined. Get seated and make sure that you don't disturb this occasion. You are welcome. You are welcome, ma. This is the arrival of the school head teacher, Mrs. Our mother, Mrs. Olu Ayo Estakola. You are welcome, ma. Thank you for coming, ma. You are welcome, ma. The stage is set now to start the program. The stage is set. The program is about to start. As we take on.
Ẹ̀mí Ọlọ́run wa gba ọpẹ́ wa. Olúwa wa gba ìyìn wa. Ọlọ́run wa fẹ́ bẹ̀rẹ̀ ohun gbogbo. Ọlọ́run wa jẹ́ alága láàrin wa. Àwọn ọmọ wọ̀nyẹn a fi lé ẹ̀yin Ọlọ́run alààyè lọ́wọ́. Olúwa bá wa mójútó wọn. Wọ́n ní ọmọ ẹsẹ̀ wọn kúrò níbẹ̀. Bá wa tún orílẹ̀-èdè wa ṣe. Ọlọ́run tún ìdílé wa ṣe. Ilé ìwé yìí Ọlọ́run bá wa tún ṣe. Àwọn ọmọ wọ̀nyí Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣánkú. Ohun gbogbo táwọn ṣe lónìí a fi lé ẹ̀yin Ọlọ́run alààyè lọ́wọ́ lórúkọ Jésù Kristi, ẹ bá wa lọ́wọ́ sí i. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa.
Hallelujah. Kí Ọlọ́run gba àdúrà wa o. Àwọn pásítọ̀ wa ti ṣàdúrà fún wa. Ó kò kí àwọn ìmọ̀.
Muhammad Ọlọ́run ọba o, gbogbo tí jẹ́ aburú ayé ọlọ́mọ fi ṣe déédéé yín. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'idhnihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu. Ẹ máa fún léèwé ni ẹ máa fún.
The parents of the graduates.
Ẹ dákun, àwọn ẹ mú aṣojú ìtàn wọn kó máa gbowó ìlọ́wọ́ wọn ni. Ẹ gbé pálí wá ni, ẹ dákun torí àná Muhammad.
The Commissioner of Police, Kwara State Command, the First Education Officer,
Hello, kí ló ṣẹlẹ̀?
All represented by the DPO Erinle Divisional Headquarters, the Chairman of the occasion, the Road Safety Commission, my able teachers, the graduates, members of the high table, parents, ladies and gentlemen, good morning. I'm delighted to be here this morning and to say congratulations to the outgoing learners. The school was established in the year 2014. It was first headed by one of the sons of the soil, Mr. Ninolowo Idris. He's retired, not retired yet. He's still in service. May the Lord bless him. This school is one of the schools, one of the police children's school established in Nigeria. Honestly speaking, the school is second to none among all the schools in this community because we have hardworking and dedicated staff. Also, our pupils are always ready to learn. We have participated in many quiz, debates, and we've always come on top.
The school has right from its inception maintained a very cordial relationship with the community, especially our king, the late Elerin of Erinle, may so rest in peace. He has a very strong and passionate love for the school. He was always supportive. In fact, he encouraged me to go this far. May the Lord bless his family. And due to this, we have developed our permanent site, which by the grace of God, we shall soon move there by the next academic session, by the grace of God. I want to encourage parents to always look for a good school like ours, a disciplined and morally motivated school like Police Children's School, to enroll their children, not just any house school. Parents and invited guests, I want to congratulate you for being here today, and I say God bless you and thank you for coming. Thank you.
Please appreciate our mother, Abba.
Fún ìpéjọpọ̀ òní, lórúkọ Jésù, a ò ní kábàámọ̀ níbẹ̀. Tọ́ àwọn ọmọ tá a wá ṣe ayẹyẹ fún lénìí, kò sọ àwọn ọmọ náà dẹni ńlá. Ó sojú bàbá Sóyà, ó yẹ kí wọ́n wà níbí. Bàbá náà try, bàbá náà try. Ọlọ́run fún wa ní okun àti àlàáfíà lágbára Ọlọ́run. Àwa tá a wà níbi tá a jẹ́ òbí, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa dáadáa nípa owó iléèwé. A mọ̀ pé gbogbo nǹkan ló ti gbẹ́nu sókè. Ọlọ́run ó bo ẹ̀yin òbí, yóò bo yín láṣìírí lórúkọ Jésù. Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó wọn níbi tí ayé ń lọ nísìnyí. Ó yẹ ká kọ́ àwọn ọmọ wa. Ohun tá a bá ṣe ń ṣe, òun làwọn ọmọ wa náà ó ṣe. A bẹ̀ wá, a rọ̀ wá lórí àwọn ọmọ wọ̀nyí, a ò ní kábàámọ̀. Ẹ jẹ́ ká jọ gbárùkù ti iléèwé yìí. Lóhun gbogbo tí wọ́n bá ní ká ṣe, ẹ jẹ́ ká máa ṣàtìlẹ́yìn fún wọn. Yóò sì dára fún wa o. Dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún chairman wa, alága, ẹ ṣeun fún ọ̀rọ̀ ìgbaniníyànjú kékeré yẹn. Ní báyìí, ẹ jẹ́ kí àwọn ọmọ wa wẹ́wẹ́wẹ́ kán wá dá wa lára yá. Àwọn ọmọ wa tí wọ́n wọ school last year, pre-nursery one, pre-nursery two, nursery one. I hope you are ready.
Edu, edu, educate.
Edu, edu, education. Edu, edu, education. Education is the best.
Six classes of food.
Six classes of food. Number one, protein. Number two, carbohydrate. Number three, vitamin. Number four, vitamins. Number five, minerals. Number six, water.
Ọ̀rẹ́ jẹ́ ká jọ dé bàṣẹ́. Ọ̀rẹ́ jẹ́ ká jọ dé
bàṣẹ́. Police school ilé ìwé wa o. Mo rìn títí mo rẹ̀yìn mọ́sẹ̀. Ọ̀rẹ́ Yorùbá. Títí local government Kwara State, Ọ̀sà, Àfọ́n, Àrùsí, Gòsùgòsù, Ẹ̀sùn, Láfíàjì, Èkìtì, Àràmí Ọ̀pọ̀n, Ìfẹ́, Ààrẹ Ìlọrin, Òkè Ìlọrin West, Kwara, Ìlọrin South, Fùfù, Ìrẹ́pọ̀dún, Ọ̀mù-Àrán, Káyàmọ́, Káyàmọ́, Tàtú, Ọ̀kà, Ọ̀yọ́, Ìsìn, Òrùsìn,
Ẹ wá yẹ́ wọn sí. Ẹ wá appreciate àwọn tíṣà wọn.
Pátìkì, pátìkì. Àdìdá ìbà ẹ̀ pàtì. Àdìdá My best the Lord very. Is my helper too. You defend abroad, we love you very well. My desire is to help you.
One, two,
Buckle my shoe.
Three, four.
What are the dog? Big six. Lay just wait. A big packet. Go to school. Shoe, shoe, shoot your gun. Tower, my father, funny, pain, my great bed, and my mother. Alright food, dirty water, contaminated food,
Ẹ dìde, ẹ wá yẹ wọn sí.
Living in dirty environment.
Àwọn tó lè jẹ́ ká ṣàìsàn ni wọ́n ń kà fún wa yìí. Wọ́n ní dirty water, sleeping in a dirty environment.
Bọ́lá.
What is the name of our governor?
Abraham Abraham.
Governor Abraham Abraham.
What is an accident?
Accident is a bad event happen suddenly.
Wow.
Accident is a bad event that happens suddenly.
Types of
Àwọn parents wọn ò gbóyìnbó.
Type of accident.
Mi ò jẹ́ ká lè appreciate wọn báyìí o.
Fire accident. Type of
Gèlè tí a olówó jogún ìdẹ̀ra. Gèlè tí a wé ṣùkúṣùkú bá ń bá ẹni tó bá yẹ kó bá
ṣùkúṣùkú.
Ẹgbẹ́ àwa lọ.
Wọ́n ṣe bóṣù ló yọ.
Ọmọ náà bá yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Ọmọ náà bá yọ, wọ́n ṣe bóṣù ló yọ.
Ẹ wo gèlè tí a wé, olówó fara mọ́ olówó. Ẹ wo ẹ̀wù tí a wọ̀, olówó jogún ìdẹ̀ra. Ẹni tó bá yẹ kó
Wọ́n ṣe bóṣù ló yọ. Ọmọ náà bá yọ,
Wọ́n ṣe bóṣù ló yọ. Ọmọ náà padà, wọ́n ṣe bóṣù ló yọ. Ẹ wo ẹ̀wù tí a wé,
olówó fara mọ́ olówó. Ẹ wo wọ̀, olówó jogún ìdẹ̀ra.
ẹ̀wù tí a
Ẹ̀wù tí a wé. Tó bá ń bá ẹni tó bá ń kó bá ọmọ náà bá yọ.
Wọ́n ṣe bóṣù ló yọ. Ọmọ náà bá yọ. Àwa kì í àwa ti ṣeré. Ìbà ooo, ìbà ooo, àwa ti dúgbà káwa tó ṣeré. Ìbà ooo, ìbà ooo, àwa ti dúgbà káwa tó
Lórí ọmọ mi, ẹni bá ní ó mọ jèrè lórí ọmọ mi. Etí kọ̀tà ni ó máa sùn. Etí kọ̀tà ni ó máa sùn. Orí ọ̀jẹ̀ yóò máa sùn. Ó dàbí ọmọ ìlọ.
Time for the parade. Others. Eléyìí ni yíyan bí ọmọ ológun èyí tí a fi kó àwọn ọmọ jáde kúrò nínú ilé ìwé ọlọ́pàá alákọ̀ọ́kọ́bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí a fi ara balẹ̀, ẹ jẹ́ kí a wò wọ́n. Gbogbo wa la mọ̀ wípé pàréèdì yìí
Naomi, look here.
kò síbi tẹ́ ẹ ti lè rí, kò síbi tẹ́ ti ń ṣerú ẹ̀ bí ò ṣe lè rí ọlọ́pàá. Báwọn kan bá ń gbìyànjú, wọ́n ń gbìyànjú ni kò lè jọ́.
Lọ kíní ni. Àbí sáà lè fi lè ṣe aṣọ ẹ̀. Abu! Abu! Ẹ dákun, ẹ má tẹ̀lé wọn. Yes, hello. Please don't follow them. Wọ́n bẹ̀ẹ́ dùn mí pa. Malik. Well, yes. You balance the alignment. Balance the alignment. Balance the alignment. Rokiba.